Inú àpò ìrẹsì làwọn eléyìí kó ọta ìbọn tí wọ́n fẹ́ẹ́ kó wọ̀lú sí. Iléeṣẹ́ aṣọ́bodè nílẹ̀ wa, ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn, ìyẹn Ogun Area One Command, ní àwọn ti mú àwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá kan tí wọ́n kó ọta ìbọn tó pọ̀ níye sínú àpò ìrẹsì márùn-ún tí wọ́n sì fẹ́ẹ́ kó wọ̀lú lọ́nà àìtọ́. Wọ́n ní àwọn ti gba àwọn ìrẹsì àti ọta náà sílẹ̀ lọ́wọ́ àwọn tó ní wọ́n. Inú igbó kékeré kan tó wà lójúnà márosẹ̀ Ayétòrò níjọba ìbílẹ̀ Ìmẹ̀kọ Àfọ̀n nípìnlẹ̀ Ògùn ni wọ́n sọ pé àwọn ti rí ẹrù òfin ọ̀hún gbà. Aláròye gbọ́ pé ọjọ́ Ajé Monde, ọjọ́ 27 oṣù kọkànlá ọdún yìí làwọn kọ́sítọ́ọ̀mù ọ̀hún gba ìpè pé àwọn oníṣẹ́ ibi kan ti lọ tọ́jú ẹrù òfin ọ̀hún sínú igbó kékeré kan tó wà lágbègbè náà. Lójú ẹsẹ̀ sì làwọn aṣọ́bodè yìí ti lọ síbẹ̀ tí wọ́n sì rí àpò ìrẹsì márùn-ún, ṣùgbọ́n tó jẹ́ pé ọta ìbọn ni wọ́n kó sínú rẹ̀ tí wọ́n sì tọ́jú wọn sínú igbó náà, èyí tí wọ́n kó gbogbo rẹ̀ lọ sílé iṣẹ́ wọn. Ọ̀kan lára àwọn ọ̀gá àgbà kọ́sítọ́ọ̀mù ẹ̀ka agbègbè Ìdíròkò níbi tí wọ́n ti rí ẹrù òfin náà, Kọ́ńtírólà Amadu Shuaibu, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 29 oṣù kọkànlá yìí sọ pé òwúyẹ́ kan ló wáá ta àwọn lólobó nípa ẹrù òfin táwọn kan fẹ́ kó wọ̀lú lọ́nà àìtọ́ tí wọ́n lọ tọ́jú pamọ́ ọ̀hún, tí wọ́n sì ń dúró de àsìkò tí wọn yóò wọ́nà gbé wọlé. Inú àpò ìrẹsì márùn-ún ni wọ́n kó ọta ìbọn ọ̀hún sí. Àwọn kan ló wáá ṣòfófó fún wa nípa ẹrù òfin náà. Gbàrà tá a rí àpò ìrẹsì náà láti mọ̀ pé kì í ṣe ojúlówó ìrẹsì ló wà nínú rẹ̀. Àrà ọ̀tọ̀ ni wọ́n gbà rán àpò náà, a sì ti kó gbogbo rẹ̀ pátá wá sí ọ́fíìsì wa nílùú Ìdíròkò níbi tá a ti tú àpò ọ̀hún tá a sì bá ọ̀pọ̀lọpọ̀ ọta ìbọn níbẹ̀. Kò sẹ́ni tí ẹnu kò yà rárá nígbà tá a tú àpò ìrẹsì ọ̀hún tá a rí ọta ìbọn rẹpẹtẹ nínú rẹ̀ lórí ọ̀nà tí wọ́n fi dì í. Kì í ṣe ojú ẹsẹ̀ tá a gbọ́ nípa ọ̀rọ̀ ọ̀hún lọ́wọ́ tẹ àwọn ọ̀daràn tó ṣiṣẹ́ burúkú náà. Ó lé ní ọ̀sẹ̀ 3 sẹ́yìn báyìí tá a ti gbọ́ kó tó di pé ọwọ́ tẹ̀ wọ́n. A sì ń ṣèwádìí lọ́wọ́ láti fọwọ́ òfin mú àwọn tó fi iṣẹ́ burúkú ọ̀hún rán wọn kí wọ́n lè wá jìyà ẹ̀ṣẹ̀ wọn lẹ́kùnrẹ́rẹ́. Kì í ṣe ohun tó dáa rárá báwọn oníṣẹ́ ibi ṣe ń kó àwọn ohun ìjà olóró wọ̀lú lọ́nà àìtọ́. Èyí léwu fún ètò ààbò ilẹ̀ wa gidigidi. Gbogbo ohun tó bá gbà pátá la máa fún un láti kápá àwọn oníṣẹ́ ibi ọ̀hún, tá a sì máa fojú wọn balẹ̀ ẹjọ́ bọ́wọ́ bá ti tẹ̀ wọ́n, gẹ́gẹ́ bó ṣe wí. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.